Hi everyone, how have you been? I hope you've been taking good care of yourselves. And welcome back to the program, to this channel, Yoruba with Teekay. And today, it's actually a nice one. I would be testing our knowledge on Yoruba. I literally told her 30 minutes before the recording of this video that I would be testing her knowledge. So she has no idea the questions I'm going to be asking her. And yeah, we just want to see how much they are learning. And I think that's how you viewers should be testing yourself as well. You know, if you're listening to the program, just test yourself once in a while to see if you're actually gaining. And if you, by the time you test yourself and you go back to the video to see what the answers is, you would retain it that way. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, ṣàlàáfíà ní gbogbo yín wà. Ẹ káàbọ̀ sórí ètò yìí lénìí, Yorùbá with Teekay. Lénìí, nǹkan tí mo máa ṣe ni pé mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, mo fẹ́ mọ bí ó ṣe ìmọ̀ tó ní nínú èdè Yorùbá yìí, bí a ti ṣe ń ṣe àwọn ẹ̀kọ́ yìí, bí ó ṣe yé e sí. So mo fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀ nípa bó ṣe lè sọ wọ́n láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Gẹ̀ẹ́sì is English. And mo sọ fún bíi wákàtí 30 sẹ́yìn, sorry, bí ìṣẹ́jú 30 sẹ́yìn ni wọ́n tó sọ fún pé mo máa béèrè àwọn ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀. So kò mọ nǹkan kan nípa àwọn nǹkan tí mo máa béèrè lọ́wọ́ ẹ̀ yìí. Ẹ máa bá wa ká lọ. Alright, so the first question I would be asking you is, how do you say house in Yoruba?
Ilé.
Oh, very good. House is Ile in Yoruba. And the next one is, how do you say tall in Yoruba?
Oga.
Oga, Giga.
Giga,
Yeah, that's fine. Yeah. How do you say hello in Yoruba?
There's no hello.
Okay, how would you say it if you wanted to say hello to someone? I said there is no direct translation, not that there is no hello in Yoruba.
Showa.
Okay, you could say that. Like, that's one of the things I included in the video. Some people would say showa, but the main acceptable one would be bawoni. Bawoni. And then the next one I would be asking you is, how would you say noun in Yoruba if you were to say the word noun? I knew that would get you.
I don't know that one.
All right, okay. I actually, when I told her just about 5 minutes ago before she came downstairs, I heard her going through the videos, and I knew this was going to, you know, because she was trying to learn the nouns that I said, and she thought I was going to ask her, you know, all those ones. But noun in Yoruba is Eka Oro Oruko. Eka Oro Oruko, that's what they call noun in Yoruba. All right, okay. So the next one is, where do you live? How would you say, if you were to ask someone, where do you live? How would you say it in Yoruba?
This is the next question. Níbo lò ń gbé?
Very good, yeah. Níbo lò ń gbé. And then the next one is, if you want to say good night to someone in Yoruba, what would you say?
Ẹ káalẹ́.
Yes. Good night. Ẹ káalẹ́ is good evening. Oh,
Sudada. I don't know.
Ó dàárọ̀.
Oh yeah.
Ó dàárọ̀. Okay. And the next one is, how would you say welcome in Yoruba?
Welcome. Àlàáfíà.
Ah. Welcome. Try again.
Ẹ kúlé. Well, that's welcome home or something.
That's when you're greeting someone you met in the house. That's Ẹ kúlé.
Ẹ káàárọ̀. No. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Very good. Yeah. Ẹ káàbọ̀. It's welcome. And then the next one is, how would you say school in Yoruba? What is school in Yoruba?
Ilé ìwé.
Very good. Ilé ìwé. And then the next one is girl. How would you pronounce girl in Yoruba?
Obìnrin.
Obìnrin. Very good. Yeah. And the last one is, I know you probably wouldn't have heard this before. You would have heard me say it, but you wouldn't pay attention to it. How would you say spoon in Yoruba?
Ṣíṣí.
Spoon is ṣíbí.
I was close.
Ṣíbí.
That was close.
Yeah, that was close.
So Shishi.
Shishi. All right, so spoon is ṣíbí. All right, thanks for watching today, viewers. And like I said, try to test yourself as well, so you would know what you know and what you've missed out on, and you can go back to it. Ẹ ṣé tí ẹ gbọ́ wa lórí ètò yìí lénìí. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká máa ṣe àyẹ̀wò fún ara wa, ká wò ó bóyá àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ yìí ó yé wa. Tá a bá ṣe àyẹ̀wò yẹn, tá a bá rí pé a ṣe àwọn kan, a tún padà lọ sí kíní ẹ̀kọ́ tá à ń wò yẹn láti tún wo èyí tí a ṣì yẹn ká bá lè mọ̀ dáadáa. Ní ọ̀sẹ̀ 2 tó ń bọ̀ lágbára Ọlọ́run, a tún wà pẹ̀lú yín lórí ètò yìí. Ẹ ṣé tẹ́ gbọ́ wa lẹ́nu. Take good care of yourselves and we'll see you again in 2 weeks' time. Bye now.